Salatu wassalam ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdaril azim. Ashhadu annaka anta Allahu ahadu as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Akí Ọlọ́run, wá sí fi yìn fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run mọ́sá ìgbà kíkí wa, ìyìn náà Ọlọ́run mọ́sá bá mú bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Akí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún. Ọlọ́run bá yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé. Ọlọ́run bá kò ní fi ọdún tọdún yìí, kò ní fi ṣe àṣemọ fún gbogbo wa. Ọlá bí tí ń jẹ́ òun, ọlá ọ̀kan ṣoṣo rẹ̀. Mo ń fi àsìkò yìí láti fi rọ̀ wá wípé ẹ jẹ́ ká lọ rí mọ̀ wípé bíná ò bá tí tán lásọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kaná. Ó fẹ́ mọ ya àwọn ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pẹ̀lú hútúbà tí Yunusa ṣe níjọ́ Jímọ̀ tí tó kọjá yìí. Ẹ ò ka ọjọ́ fún ni. Tí ẹ bá ka ọjọ́ fún Yunusa, in tó ṣe lórí múmbàrí ní Jímọ̀ tó kọjá kò lè yẹ kó lè yà yín lẹ́nu. Ọjọ́ àtoṣù rẹ̀ ló pé, oṣù àtọjọ́ àtọdún ló pé. Ẹ padà lọ rí wo fídíò tó ṣe ní Jímọ̀ tó kẹ́yìn ààwẹ̀ lọ́dún tó kọjá. Bó ṣe hó náà nìyí, bó ṣe halẹ̀ náà nìyí, tó ní kò sẹ́nì kankan tí ó kírun, òun tí ẹ fẹ́ wẹni tí ó kírun níbi tó ń wà yìí. Dey play, àmọ́ kírun. Kódà tí mọ́ nínú àwọn èèyàn wa tá à ń jọ ṣe tán jọ ń ṣàbòsí kálẹ̀ káàkiri, tá a sọ pé kí ta ló ní kẹ́ lọ rèé gbẹ̀bẹ̀ wípé a ò ní kírun bí ta ló ní kẹ́ lọ sọ, tó ń fi sọ pé kí lọ́ba ní káde ṣe wótówótó tí lè rojọ́ jù, àwọn ò tí ì dé tí ń ṣe wótówótó. Ojú yín já ní ìsìn, ẹ ti rí pé Ìbàdàn fẹ́ kó wa lẹ́rú ni, pé ẹ̀yin gangan fúnra láì wọ́n fẹ́ kẹ́ lẹ́nu ọ̀rọ̀. Tán bá fẹ́ gba tọwọ́ yín ni wọ́n sọ fún pé wọ́n fún yín lóyè nílùú. Àwọn tán lọ rèé gba oyè nílùú ọ̀hún gan náà tán dé ní ìsìn tán bá àwọn dé sẹ́nu wọn ká àwọn tí wọ́n gba oyè lé lórí. Àbí ṣé wọ́n pè wọ́n láti pé kán lọ rí dá sí ọ̀rọ̀ nítorí ipò tẹ́ gbà yìí láti state ilẹ̀ ti gbà, tó bá ti fẹ́ délẹ̀ yín báyìí ni mùkádàwọn àìsìn tá bá fẹ́ ṣe wáàsí. Ebi ká fi pẹ́ ní mùkádàwọn àìsìn ni wà ní wà lọ nínú wáàsí mẹ́fà, wàá ṣe mẹ́rin, wàá ìwọ ni wàá yẹ àwọn tó wọ́n lọ síbi méjì. Tí nǹkan bá ṣẹlẹ̀ nígbà tí tó ń dàrú ní Èrúwà, ẹ mọ̀ mọ́ ní kí mufti wa kọ́mọ̀ wọn lọ, adúpẹ́ fọ́lọ́ ń pọ́ lọ pẹ̀lẹ́mì ọ padà bọ̀. Tó bá já sí pé tó ń bá fọ́gò mọ́ lórí, tó ń bá ṣe gbogbo ẹni ìgbà náà lẹ bá sọ pé ká lọ rí fọ́gò lè mọ́ mufti lórí. Ẹ sì mọ̀ sọ pé iṣẹ́ state ló ń jẹ́. Ibi tó jẹ́lù rẹ̀ gan tó yẹ kẹ́ kún lọ́wọ́ lórí nǹkan tí ń lọ, kọ́mọ́dà bẹ́ni pé ń sojú ìṣáájú, ẹ ò mọ̀ kún lọ́wọ́. Kànlẹ̀ bẹ́ẹ̀ yín gan náà lẹ́tún lọ rí pláàni rẹ̀, ẹ tún lọ rí lùdí àpòpọ̀ pẹ̀lú àwọn kan láti Ọ̀yọ́. Gbogbo àwọn allocations tán fáwọn àfáà tó yẹ kán máa jàǹfààní ráìsì ní ìkíní kankan kan ní, ẹ wá lọ rí kó gbẹ sábẹ́ Yunusa torí pé káwọn eléyìí ó lè bá lọ rí mọ́ bẹ̀rù Yunusa ìpẹ́tọ̀ wá gba ráìsì, tẹ́ bá fẹ́ gba ráìsì tó ti tán láti ṣe tèmi. Ẹ wá sọ̀rọ̀ ẹ̀sìn, wá sọ di politics. Àbí ṣé rọ́ ni? Àwọn táwọn kúkú ń gbẹnu wọn sọ̀rọ̀ yìí gan náà wọn rán wa ń tòótọ́, but a kàn sọ atrocities ní Yunusa ń ṣe ni, torí àwọn gan náà ọ̀lẹ ni, ọ̀lẹ ọkàn dà wọn láàmú. Tó bá délé ọba àwọn lọ́ba níkà o, ẹ ò rán mi ń tòótọ́. Bọ́n tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ tó bá yẹ ká sọ fúnra wa, sọ fúnra wa, kí ìlú káyé kí wọ́n mọ̀ níbi àìdá tó bá wà láàrin wa, ká lè bá tún ṣe, ká lè bá rọ́nà lọ. A ò lè mọ ṣe báyìí ká lè bá rọ́nà lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ẹ gbọ́ bí ṣe ń hó kí fi sọ pé àwọn lọ sí ìdí lọ́rẹ̀ bẹ́ẹ̀ náà ní àwọn kan lórí. I love that. Tó gbọ́ lọ́wọ́ bọ́ ìsàwọ̀ alábòsí kò bá lọ sórí ìdí nǹkan lọ́rẹ̀ ṣàdúà lórí àwọn tó ń ṣàbòsí. Ẹ ò tí ì lọ sí ìdí lọ rèé ṣe àdúà tẹ́ǹtì fi ń igi, tẹ́ǹtì fi ń rọ́lura yín lórí. Ẹ̀yin ayé ẹ gbọ́ o, hajj ni wọ́n ní wọ́n fún wọn tó ti wà glaring táyé gbọ́ tí wọ́n rí fún yín ní hajj méjì, ẹ̀ta hajj ní 16 million. Wọ́n wá ń pín owó, wọ́n pẹ́ ẹ mọ́ fún eléyìí torí ó ti dáràn ọlọ́pàá rí, àti gbà á, àti ṣe kínní, àti ṣe kínní, ọ̀rọ̀ rẹ̀ ò nídìí owó torí òun lọ́wọ́ pẹ̀lú àwọn náà ránṣẹ́ tó fi dípọ́ ọ̀rọ̀ dìtọ́lọ́pàá o. Eléyìí kéèsì rẹ̀ àti iná tó dífẹ́ tó nǹkan bí 10 million, kò yẹ kẹ́ ẹ fún ẹni tán fi so lórí.
Tí òun náà sì tún pe ìlú lẹ́jọ́, tẹ́jọ́ rẹ̀ wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tí wọ́n lọ rí dọ̀bálẹ̀ kálẹ̀ káàkiri, sunkún lẹ̀ kálẹ̀ káàkiri. Òun gan náà wọ́n tún kówó fún lówó tí wọ́n ṣe. Àwọn tó tún ní kó máa pín lówó, wọ́n tún yọ 20,000, 30,000, 40,000 yìí yọ sápò ara títí ẹ̀. Òun nìkan fúnra rẹ̀ wá tún wá yọ sangiliti ₦1 million as alleged. Messenger accuse ara wọn káàkiri as alleged. Àwọn tó ń wá padà wá gbọ́ pé wọ́n fún lówó, òun ṣe kíní ìtumọ̀ àpátọ́ wà lórí rẹ̀ ní táwọn tó ń fi lọ rí yọjú sí. Ẹni tán kó ₦500,000 fún tó ń sáré lọ rí ṣe block sí orí ilẹ̀ rẹ̀, wọ́n ti ṣe tán tó ń fẹ́ lọ rí wọn fọ́ block yẹn. Wọ́n tó padà wá bẹ̀rẹ̀ wọn ni pé kó mọ́ dàbẹ̀ nípa àwọn tó ń nu owó nínú. Ẹ̀yin èèyàn lágbàáyé, mọ̀ kàfẹ́ kẹ́ mọ̀ wo ni preamble ni mo ń ṣe, kẹ́ mọ̀ wo bí tọ́rọ̀ Yunusa ń lọ, kẹ́ lè wúrú owó orí burúkú táwọn kan ń gbà láti mọ́ fi dá wàhálà lẹ́ nílùú. Ẹni tó sọ pé inú kábíyèsí ń tọrọ mọ̀tí náà, nígbà wọn débi stage bí tán pé ti fẹ́ fún lówó, wọn ní kánmọ́ fún wọn, kánmọ́ fáwọn eléyìí lówó side tí wọn ti náwó púpọ̀ jù, owó táwọn ti ná lórí wọn ti fẹ́ lóbi ₦10 million. Tá lọ́rọ̀ yín pé kò nídìí kan fún wọn as alleged. Èèlò rẹ fún só lè jókòó pẹ̀lú yín mọ́? Ibi tẹ́ ti jókòó ṣe meeting, tí ẹ bá padà lọ jókòó níbẹ̀, ẹ fẹ́ fi sọ pé lọ́ba níkà pààrọ̀ ni, ṣùgbọ́n ìjókòó ṣe jókòó pẹ̀lú yín mọ́ ibi tẹ́lẹ̀ níbẹ̀. Ẹ wo orú àwọn tó bá wọn bá lùjà, tí wọ́n ní wọ́n bá bàbá wa Ghandi, tí wọ́n bá bàbá wa Ghandi èkó, tí wọ́n fún ní Mẹ́kà, tí kò sẹ́ni tó lè fi àníyàn gbogbo ara tèmítì tí ó kà lágbájá lọ́lọ́ ní kó tọ́ sí kọ́ mọ́ lọ, kọ́ lọ láyọ̀, kọ́ bọ̀ láyọ̀, kó sì báwọn kó báwọn náà tọrọ, kó jẹ́ káwọn náà kọ́ lọ́n jẹ́ káwọn náà lè mọ rányàn lọ sí Mẹ́kà. Wọ́n tún dúró de tọdún mi tí ń bọ̀ kan tó fún wọn, wọ́n tó kí sísọ́ọ̀sì bọ̀ láti máa pín àwọn elébi. Tafsiri ni wọ́n ṣe yẹn yẹn tí Yunusa sọ pé ọmọ ilẹ̀ Ayélára lòun. Tafsiri náà ṣe nílẹ̀ Ayélára yẹn. Invitation tí wọ́n ṣe, wọ́n nu master plan wípé invitation yẹn, kí wọ́n change invitation, kí wọ́n fi fọ́tò bàbá Imam Habibullah síbẹ̀, kóun náà fi fọ́tò bàbá rẹ̀ síbẹ̀. And part of the master plan. Ẹ jẹ́ ká tiẹ̀ wo, wọ́n ṣe invitation, wọ́n náà lọ rí ṣe tiẹ̀, wọ́n gbé sí èdè síra wọn. Ẹ wo bọ́lọ̀ ti ṣe mọ́ ṣe nǹkan rẹ̀. At that time náà tó wà lórí gbé ọmọ kan tán jẹ́ bí irọ́, òun wá jáde, wọ́n sọ pé òun ni bàbá òun. Òun ló fi jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní ìsinmi, fi ṣe bí mufti ìjókòó ẹ̀, bí mufasiru jókòó níjọ́ náà, níjọ́ tó lóun fẹ́ ṣe ìkápá tafsiri níbi tó ti lọ rí rent tó pè nílẹ̀ Ayélára. Àwọn kan tó sáré wọnú lẹ́nu mọ́sálásí nílẹ̀ Ayélára, wọn ò lé wọn padà láwọn ìyá àgbàlagbà. Ibo lẹ́yìn tí wọ́n nígbà tójò fẹ́ mọ rọ́ọ̀lù wọn lọ́bàá ní àwọn tó dé olóṣèlú bọ̀ ni wọ́n ní káwọn náà mọ̀ bọ̀ wá bí pé wọ́n pè nǹkan fáwọn, pé gbogbo àwọn ní wọ́n fún àwọn ní 1,000 sí 2,000, nítorí káwọn wà nù torí tafsiri kọ́ làwọn fi wá tán lọ rí rent àwọn èèyàn kẹ́. Why are you living fake lives? Just because gbogbo nǹkan allocations tó fẹ́ mọ́ gbà lórí gọ́ọ̀mẹ̀ntì, pé wọ́n gba báyìí, wọ́n gba rice, wọ́n ṣe kíní, wọ́n ṣe kíní, pé kán mọ́ pín kálẹ̀ káàkiri. How much is your salary as Imam Ògbómọ̀ṣọ́? How much? Ẹ wo Ọlọ́run ọba tí kìí lé ní kó tó mú ni. Ọ̀kan nínú ọmọ ọkọ tí ń hùwà ọmọ àlè nílé Ayélára tó gba owó tán lọ sí Mẹ́kà lọ́dún tó kọjá, tí ń sẹnu fatafata fatafata, kìníkan kìníkan class, kìníkan school, kìníkan kìníkan school, báwọn ṣe tí ń tó pé tí ń pé Yunusa ọmọlé àwọn ni. Bíṣọ́ọ̀bù rẹ̀ ṣe kún lọ́ṣẹ́ empty rẹ̀, kò sí nǹkan kan bẹ mọ́ nísìn. Wọ́n ẹ̀sẹ̀ lórí ṣe donation fún mi láti kó síbẹ̀ padà. Ẹ rí fídíò lọ́rọ̀ gbé sí lójú, ẹ tí rí fídíò tẹ́lẹ̀ lórí gbé sí níwájú kẹfì wò pé ibi tó bọ́rọ̀ ara rẹ̀ dé ní. Àbọ́lọ̀ ọba nìkan ni ọbẹ̀ ẹ̀san. Wàláhì, ọmọ bí ó ṣe mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ṣé camp yín ti fọ́? Ẹni tí ń gbówó kalẹ̀ fún ìṣẹ́bẹ̀ gbọ́ fídíò rẹ̀ wà náà. Eléyìí kò ní pé I'm telling you, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mo àwọn kan tí mo trust láàrin wa tí mo kó mọ́ra ló fi jẹ́ kẹ́ rí mi mú. Tààrù pàǹjọ́ rìnrìn gidi ni. Fídíò yẹn mọ́jẹ́ kọ́ sọnù wọn láwọn ti gbọ́. Ọ wá dé stage pé mo nídìí fídíò yẹn. Ìgbà náà wọ́n sọ fáwọn yẹn pé kọ́ mọ́ fún mi fídíò mọ́.
Tí mo mọ̀ páwọn alábòsí mo kó sára. Ẹ má fún lọ́ba níka ní fídíò kankan mọ́. Àwọn evidences ta ní ẹ má fi pé wọ́ lágbájá sẹ́tírì nǹkan tí lágbájá ṣe báwa wo bá fi pamọ́ tó anytime tá bá lídìí ẹ má fún wọn. Àsìkò ọ̀rọ̀ tí tó, ìgbà wo lọ̀rọ̀ tó fẹ́ tó? Ní ìgbà wo ni ọ̀rọ̀ fẹ́ tó? Ìgbà wo ṣe ń tẹ́ ń jẹ káàkiri nínú ìgboro pẹ̀lú orúkọ Muslim Justice Forum? Ilẹ̀ ìfẹ́ káyọ́ bá yín mọ̀ lẹ̀ fi sọ pé àsìkò ọ̀rọ̀ tí tó. Ọ̀rọ̀ tó yẹ pé ń bẹ lára tí ò sọnù, tó pé reality là ń sọ, a ò fi parọ́. Náà ẹ wá kówó nù, ẹ wá pọ́ǹpù owó lórí pé tí ó bá bàjẹ́ kó bàjẹ́, tí ó bá dàrú kó dàrú ní ìgboro Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin náà lẹ́wọ́n ṣe ṣèrègùn fúnra yín pé ẹ ti náwó fún lágbájá, ẹ náwó fún làkàṣègbè, lágbájá ẹ má ti fún lówó sẹ́wọ̀n pé òun sì lẹ́jọ́ ní court àti ìmọ̀ tá bá bọ̀, a sì wà lórí ẹ̀. Ẹ jáde kẹ́ ẹ búra ní pé kò rí bẹ́ẹ̀. Èmi fi orúkọ Ọlọ́run bá búra, wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́zí la ilaha illa huwa, bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ lórí. Wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́zí la ilaha illa huwa, bí mo ṣe yìí bẹ́ẹ̀ náà lórí. Wàláhì tàláhì súnmọ́bíláhì lẹ́zí la ilaha illa huwa, bí mo ṣe wí bẹ́ẹ̀ náà lórí. Káwọn kan mi wọ́n bàjẹ́ lójú mi tí mo bá parọ́ fún yín. Ẹ̀yin wá búra bẹ́ẹ̀ náà, ẹ wá ta Ògbómọ̀ṣọ́, ẹ wá fi wá gba owó. Ẹni tí ń fún yín lówó náà, Ọlọ́run kò tí wọ́n ti rẹ́lòmíì tí ń kú sponsor wọn láti ta ní ìsìn. Tílé ti lọlẹ̀, tílé ti wọlẹ̀, àwọn náà ti lè tán gbà níta, tán wá sponsor láti ta. Ó jẹ́ ká wọ́n sọ fún yà, tá bá palága fún ìjókòó, àwọn náà láfò rẹ̀ lẹ̀, tá bá palága tán, gbogbo yín ẹ̀ tí ẹ̀ mọ̀ tó wó lọ, àfi ká mọ́ kówó kalẹ̀. Kò sínú pẹ́ ń ṣàdúrà, kò sínú pé kẹ́ ń ṣe kíní kan, gbogbo náà ní ká mọ́ fún yín lówó. Ó ti ń sú ẹni tó, ó ti ń rẹ̀ ẹ́. Owó tí ò mérè wọlé, mo ṣe mọ́rán bí ó ṣe dá fún gbọ́n sọ rí, àfi mọ́rán bí mo ṣe gbà tọwọ́ ẹ̀. Eré tá ń sọnù, ariwo tá ń panu láti pé kán gbé dáadáa kalẹ̀ torí ọ̀la. Now, Yunusa wá jáde, wọ́n wá ń sọ wípé wọ́n rán àwọn kan níṣẹ́ dé torítoru. Wọ́n sọ fún pé ká máa pariwo lọ́ba ní ká máa kiri pé wọ́n pé Ayílára o, Ayílára o, Ayílára o. Ṣé wọn ò ní problem títí wọn ni? Àwa ní problem ní tiwa náà, àwa náà máa wá ṣe solve problem ní tiwa. But problem ìlú ni problem Ayílára. Ìwọ náà ló sọ di ti gbogbo ayé. Before it started, mo ní ẹlẹ́rìí lórí ọ̀rọ̀ yìí pé mi ò fẹ́ kó dariwo, mi ò fẹ́ kó dariwo, mi ò fẹ́ kó dariwo. Tí a bá padà lọ rí wo list àwọn tá a kọ́kọ́ jọ bẹ̀rẹ̀ Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, àwọn tí wọ́n ń kó ẹ kiri yìí ń bẹ nínú platform yẹn. Nínú àwọn tó yọra wọn, àwọn míì tìyàwó tìyàwó, òmíì tó wà ń Ghana nínú àwọn ẹbí wọn ń bẹ nínú platform yìí. Because I made it an open one. Kẹ́ jẹ́ ká wá ìlọsíwájú fún Ògbómọ̀ṣọ́. Imam Zubair Abdulrahman, ọmọ Òṣogbo ni, òun ni Imam Ìsọlọ̀ Central Mosque. Ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀ kí wọ́n tó gbé fìlà lé Yunusa lórí. On call ni mo kàn sọ pé a ní problem nílùú wa o, ìmáàmù wa ti kú, a sì fẹ́ yan ìmáàmù mi o, a fẹ́ kó jẹ́ ká wá qualities tán fi yan ìmáàmù kọ́ wá fún mi. Ó dìídì mọ̀ọ́mọ̀ fi ṣe hútúbà ni, complete ìjọ náà ló fi ṣe hútúbà. Wọ́n ṣe yan ìmáàmù. Mo send sí wọn l'Ógbómọ̀ṣọ́ bí nígbà náà, gbogbo ẹ̀yin kẹ́ mọ́ gbọ́. Wọn ò tí ì gbé fìlà lé Yunusa lórí pàápàá, but àwọn tí wọ́n ń gbé kiri tí ń jog lórí rẹ̀ táwọn mọ̀, tí mo ti fi ń wọ́n àwọn èèyàn kó tó gbé ìwé, ìwé, oríṣiríṣi ìwé ń tẹ̀lé ara wọn. Máa sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo ti wí, ẹ̀ tó padà gbọ́ torí kẹ́lẹ́ bá mọ́rú èbú tẹ́ bá fẹ́ bú. Ní àárín bẹ́ẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti bẹ̀rẹ̀ sí máa deviate. Àwọn tá a jọ bẹ̀rẹ̀ foundation kìíní ẹ nígbà náà, mi ò mọ̀ wípé àwọn alábòsí la jọ bẹ̀rẹ̀ nígbà náà, pé àwọn náà nífẹ̀ẹ́ nù títí wọn lọ́kàn wọn, pé wọ́n ń fẹ́ ká jà débì kan kan tó mú orí jáde. Àwọn míì wá bá mi pé torí Ọlọ́run àwọn fi wá, àṣírọ́ ni. Ìgbà tí ní àjò débì kan na máa wá ìṣubú mi.
Àwọn olókùn tán fẹ́ rí wọ́n wá bá mi ní o, láti pé allegiance wọn, láti pé kán wà pẹ̀lú bá ń ṣe ń lọ láti fi struggle lórí kìíní yìí. Ó wá di àwọn tó wá ń wá ìṣubú fún mi lórí ìrìn àjò yìí. Alájọ wà lórí platform ni, alájọ wà nínú ọmọ Ògbómọ̀ṣọ́. Ṣé mi kí n sọ ọmọ Ògbómọ̀ṣọ́ rere ni tí ó wà fi sẹ́nì kankan nínú wọn tí wọ́n fi sọ pé tọ̀, níbo ni fóònù lọ́ba níka wà, kí la fẹ́ ṣe sí tí ọba gbà láàfún? Ṣé wọ́n ti ẹ̀ mọ́jọ́ cases mi ní court ni? They don't know it. Àbọ̀wá bá láwọn èèyàn ẹ̀rìn náà wò. Yunusa wá délẹ̀ tán nìyẹn. Wọ́n wá strategize ara wọn pẹ̀lú ẹfún eléyìí lówó, ẹfún eléyìí lówó, ẹfún eléyìí lówó. Wọ́n ti wá rí pé kò sówó lọ́dọ̀ títí wa. Àwọn ọmọ ilé ayé lára tí tó ti kọ́kọ́ kó wọn jáde bí ọmọ ọjọ́ 8, wọ́n tún wá ẹsẹ̀ tó ń sáré káàkiri láti pé bóòlù àwọn ṣe lè ṣe láti pé káwọn fi win ní sóòrò wọn, ká tó fi win ní wọn padà. Débi pómi nínú wọn fi ń lọ rí lérí lábẹ́nú pé tá bá sọ pé ọmọ inú ilé wa ni, sọ́rọ̀ pé wọ́n lè rí ilé ni. Tán bá bí ilẹ̀ jáde kẹ́ sọ pé Yunusa ọmọ inú ilé yín ni, kẹwàá mẹ́rin kalẹ̀. Ẹgbẹ́ gbogbo nǹkan lẹ́fẹ́ mọ́ fagídí ṣe, ìjẹkújẹ, àìníkan ṣe tẹ́ ṣe tẹ́ fi bá wa débi tẹ́ bá dé, tẹ́ fi bá lù débi tẹ́ bá dé. Bẹ́ẹ̀ ni Yunusa wá jáde, ó wá ń blast gbogbo àwọn Christian lápapọ̀ pé kán sọ fún àwọn Christian pé ẹni tí ń da ìlú rú. In fact, kìí ṣe pé bóyá torí kankan, this is where it call for wípé mo fẹ́ sọ fún yín pé I am not speaking for the generality of Muslims of Ògbómọ̀ṣọ́ mọ́. Ẹ̀yin Christians, ẹ kọ petition tẹ́ bá fẹ́ kọ against Yunusa, ẹ kọ against àwa Mùsùlùmí, ká provide ẹni tí ń bèèbú yìí wípé Mùsùlùmí ni, àbí pé Mùsùlùmí ni, ó ń fẹ́ dá ogun lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni, àwa náà padà wá jẹ́rìí against ẹ. Ẹ kọ petition tó àwọn DSS, ibà wọn náà kọ petition kálẹ̀ káàkiri tẹ́ mọ́ ìmáàmù wa, wọ́n kọ petition sí, wọ́n kọ petition fún ọjọ́ táwọn rọ́bítà kan wá sógbómọ̀ṣọ́, ìjọ náà ni ìmáàmù ti ọ̀dọ̀ àwọn DSS bọ̀ for questioning tó ṣe lẹ́mọ̀ pàdé dára rẹ̀ àsàní imam bó fẹ́ fi dógúnlẹ̀ nílùú ni, tí wọ́n ti lọ rẹ̀ fowó rìn gbogbo irú rẹ̀ náà fi owó rìn lórí tọrọ títí wáyé náà tán sí ìdí fóònù wọn la fẹ́ dà lúrú. Sọ̀rọ̀ tí Yunusa tó sọ ní ìsìn, ṣé kò ti kógun lẹ̀, ṣé kò ti kógun dàlú? Ẹ̀yin èèyàn wa, èmi ò fẹ́ post àwọn ọ̀rọ̀ tó sọ níbi bí ìgbà tó lè pé mò ń subscribe sí nǹkan tó ń ṣe ni, but mo ń keep it to my own self, torí àwọn ọlọ́pàá tí wọ́n rán, wọ́n sọ pé irọ́ ni mo pa mọ́. Àwọn olókùn tí màá mọ̀ fún ní evidence àwọn tape yẹn tí wọ́n mọ̀ rí tó wọ́n fi ń ṣépè àwọn tó ń lọ sí mọ́sálásí, àwọn fẹ́ lọ rèé ṣépè fáwọn èèyàn nílùú ni. Wọ́n wá tún wá mú bí right up rẹ̀, wọ́n sọ pé Ọlọ́run bínú sí gbogbo yín, wọ́n làágùn, wọ́n ń bọ̀ kò tí ì làágùn, ẹ má bàa káànú. Depression ló ń ṣe. Ẹkún tẹ́lí tó ń sun lórí múbàrí yẹn kékeré ni. Ẹkún títí ẹnìkan kọ́ nínú mọ́sálásí yẹn ni wọ́n ti lẹ́ lóko tí wọ́n ti nà dáadáa, ibẹ̀ ni ó ti fẹnu kọ. Sẹ́mi pé ńgbà tí mi ò sí lógo mọ́sálásí ó flow, ó flow. Ìgbà tí ìjọ tí mo dé, ìjọ tí mo dé ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí máa fẹnu kọ níbi ilẹ̀ lẹ́tọ̀ kàdúrì wọn. Mo dé sádùúgbò náà báyìí ló fẹnu ara rẹ̀ kọ́ ní gbangba pé òun ti fẹ́ lọ, òun ò jẹ́ kóun lọ ni. Ẹnu ara rẹ̀ ló fi sọ. We've got the video. Lójú gbogbo wọn náà ló ti sọ pé òun ti fẹ́ lọ, àwọn tí ò jẹ́ kóun lọ nìyí. A mi ò fẹ́ kú ní kò ní jó ilé bàbá rẹ̀ náà. Sọmọ inú ilé ni ẹni, sọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹni. Ìwọ wá ní wọ́n fẹ́ kógun jàlú, pẹ́nìkan ló ń fẹ́ kógun jàlú. Ìwọ ti gbàgbé pé wọ́n lọ sí Abẹ́òkúta tó lọ rí bá tó jókòó síwájú ìmáàmù Aké pé kán máa wọn kábíyèsí lépè. Ó tí kógun jàlú. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ sọ pé mi Zubairu Muhammed Taofik wọ́n fẹ́ kógun jàlú, àtàwọn àwọn alábòsí tó wà pẹ̀lú wa tó pé lọ́ba níkà fẹ́ kó terrorist wọ̀lú ni. Kí ọ̀rọ̀ ìtọ́sọ yìí ó ti pọ̀ jù. Èyí tí Yunusa sọ ní ìsẹ̀ ẹ̀rọ sọ eléyìí ọ̀pọ̀. Èyí tó ń sọ yìí kò pọ̀. Ẹ̀ ń retí pé dìgbà tó bá dá orúkọ pé lágbájá ní báyìí pé ìwọ náà wọ́n kúkú forí rẹ̀ fagbọ̀n.
Ọ̀fẹ́ ìṣẹ̀tẹ̀ tó jáde tó mọ̀ sọ̀rọ̀. Yes, èmi ní bá wí yẹn. Ṣe fẹ́ sọ pé kìí ṣe èmi ní? Mélòó ní ló jáde ní sọ̀rọ̀? Ẹ sọ náà, mélòó ní jáde ló sọ̀rọ̀? O èyí tẹ́ ń gbé sórí Facebook, ẹ lọ rí èwò náà. Ẹ̀yin gan tẹ́ bá gbé sórí Facebook, tẹ́ bá ti lọ rí èwò yín rò pé ẹ̀yin gan náà máa tẹ survey, kẹ́ máa ṣe surveillance, kẹ́ máa wo nǹkan tẹ́ bá post, kẹ́ lọ rí èwò, èèyàn mélòó ló wò, èèyàn mélòó ló make comment. Ẹ wo iye èèyàn tó bú yín, kẹ́ lè mọ̀ bóyá ẹ tó remain láti lè máa sọ̀rọ̀. Ẹ mọ̀ iye àwọn èèyàn tó ń bú mi ni. I still remain because I know what I'm saying and I'm sure of what I'm saying. Tí ẹ mẹ́yìn gan fúnra ara yín tẹ̀ ń bú mi, kò shake me because I'm sure of what I'm saying. I'm pretty sure of what I'm saying. Oh, tí mo bá lè máa make analysis lórí nǹkan tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, you think I cannot do any other thing else on YouTube? I'm a content creator. I might not be doing it before, but ọ̀rọ̀ Yunusa mú mi, ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mú mi di ọ̀kan because I use my brain. Nígbà tí mo ti rí pé bọ̀bọ́ yìí ti dominate social media, should we keep watching him? Then I came. Instead of getting that support, àwọn tó tún jẹ́ tiwa náà tún padà tún gbé ìbú kalẹ̀ káàkiri, wọ́n tún padà bú lọ́ba níkà. Ó ti pọ̀ ju, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù. Èmi mo ní kẹ́ mọ́ rówó ra data ni. Èmi lẹ́ ń pè lákùṣe, mo sì rí owó ṣe data mi daily. Every video tí wọ́n bá ṣe, 4, 5, 6 thousand naira. Ìjọ tí network ọ̀bá dá, ₦8,000. Ẹ wo iye àwọn èèyàn tó subscribe, ẹ wo iye àwọn èèyàn tí wọ́n ń wò. Ẹ rò pé àwọn subscription tó Ògbómọ̀ṣọ́ nìkan ló ń wò ni? Ẹ rò pé ọmọ Ògbómọ̀ṣọ́ nìkan ló ń wò ni? Àwọn ìlú mi náà wò, wọ́n fi ń kọ́gbọ́n pé torí pé kírú nǹkan báyìí kọ́ wọ́n bá ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà, àbí tó bá ṣẹlẹ̀ kálíbà mọ̀ nǹkan tá bá fẹ́ ṣe lórí ẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílọrin náà. Ẹ wo àwọn ojúlówó ọmọ Ìlọrin mọ́ ń ṣe Emirates, wọ́n calm everybody down. Ẹ gbọ́, ò lè sọ nǹkan kan tẹ́ lè fi yẹ̀yẹ́ anybody. Wọ́n dẹ̀ make sure pé wọ́n protect ọba. Ẹni tẹ̀tẹ̀ bá fẹ́ ṣe kọ́ mọ́ kọjá ibẹ̀. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin ṣe torí ìlú ní ìsìn, bí wọ́n ń bú ọba lójú yín, kílẹ̀ lè ṣe? Èyí tán ṣe ní tìkan níbi ìjẹun ní ìsìn àpékẹ́ lórí ìlú yẹn. Come outside and say something. Lọ́wọ́ ní kàtó tó sọ̀rọ̀ náà nínú tó ń bí yín. Mo ń bọ̀ wá bá yín. I will not keep short. Ẹgbọ́n kẹta, ẹ̀yin bàbá wa wí náà, àgbàlagbà, wọ́n níjọ́ tí èèyàn bá ti dákẹ́ báyìí tó lórí ọ̀rọ̀ oníjọ́ náà ló ti bẹ̀rù orí burúkú. Adákẹ́ wọ́n sì sọ̀rọ̀ níwọ̀n àwọn ọmọ títẹni tí ń ṣe òótọ́ ọ̀rọ̀ ni. Àwọn ọmọ títẹni tẹ́ ń ṣe ẹ̀ sí lórí platform ẹ̀sìn bí kan mí, ẹ̀ sì sọ pé ẹ̀ ń dá ìtorí ìlú. Ẹ̀yin tẹ́ ti jẹ́ jẹ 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 àǹfààní ìlú náà ń bẹ nínú yín, kò tó ti tó yín tó lẹ̀ fún yín náà ni wọ́n ń dá padà sẹ́nu wọn ni Zubair Muhammed Taofik. Ìwọ̀ Ọlọ́run ṣe mí lọ́lẹ̀ láti gbàgbọ́n tí wà kékeré. For those who know me, tájọ wà ní north, wọ́n sọ fún yín bí mi sọ̀rọ̀. I'm hard working somebody. I registered my business since 1990. Bẹ́ẹ̀ lómi nínú yín kò tí parí primary, kò tí dé primary school tàbí kò tí parí primary school rẹ̀. I register M Tauzub Nigeria Enterprises láti 1990. November 15, 1990 ní certificate yẹn ti wà lọ́wọ́ mi, ni mo ti fi cope pẹ̀lú life mi. Ọmọ àti àpáta dìde òní mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín bá ọlá nínú ilé ni ló jẹ́ kẹ́ ẹ gọ́ ní ó jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Yes, kan fún wọn mọ bú kábíyèsí lójú yín bẹ́ẹ̀ pé ara yóò tiẹ̀ move. Wọ́n ṣe wá dákẹ́ láti jọ́ tọmọ yín ti sọ̀rọ̀ yín tẹ̀ rẹ́ nìkan tó sọ̀rọ̀ ẹ̀ tẹ̀ jáde ẹ̀ tẹ̀ sọ. Nobody, nobody. Irú Yunusa wọn fi ń bú gbogbo àwọn Christians wà nílùú Ògbómọ̀ṣọ́. You don't thank your stars. Ará Ògbómọ̀ṣọ́ gan tiẹ̀ tó thank Zubair Muhammed Taofik wípé èmi yìí, most of the things tí mò ń sọ ni mo fi press down the Christians àtàwọn oníṣẹ̀ṣe. Ẹ dákun, ẹ má bínú o, àwa mùsùlùmí ọ̀ràn níṣẹ́ o. Islam kọ́ ló ṣe báyìí o. We talk humanity. Ìkan náà ni wá, a ò gbọ́dọ̀ bàjẹ́ láàrin ara wa. Go and check my video from behind till date. Kò síbi mo gbé ti sọ̀rọ̀ ló fi jẹ́ láburú lórí pé kí n bú Christian kàkà bí mo bú oníṣẹ̀ṣe. Débi báwọn mùsùlùmí ẹgbẹ́ wa gán tó bẹ̀rẹ̀ àmọ́ èyí tí wọ́n ṣe ń tẹ̀ mẹ́ta lọ́kàn ni wọ́. Ó tún tẹ̀lé àwọn aláwo lọ for saying the truth. Now, torí pé bọ́bọ́ yóò ní ọpọlọ. Ẹ wo fídíò tó ṣe ní last year tó sọ pé àní kírun yídì. Ẹ tún wo fídíò tó ṣe lọ́dún yìí. Ẹ ṣí ọjọ́, ẹ rí pé ọjọ́, oṣù àti ọdún ló pé.
Èmi pẹ̀lú rò sí lè jọ gbèlú. Tí n bá sí nílùú yóò ṣe tó wù, àwọn tó bá wọ̀lú, ìmọ́lẹ̀ dé ni, òkùnkùn láti paradà. Àwọn alábòsí, Ọlọ́run máa fojú wọn hàn gbangba. Ìwọ wá ní àwa lọ rí lùdí àpòpọ̀, àwọn lọ rí jókòó pẹ̀lú Kìrìsìtẹ́nì, òun ló ń lídìí wa láti pé ká lọ rí mọ́ ṣàdúrà wa, láti lọ mọ́ ṣe kìíní, òun ní ń kọ́ wa ní kọ̀kúkọ̀. Kìrìsìtẹ́nì wo ni? Tá bá bí ẹ̀dá ìwọ sọ pé lágbájá ni, wọ́n tiẹ̀ sọ pé kábíyèsí ni, wọ́n sọ pé kábíyèsí ni. Bàbá wa, Ọlọ́run bí kẹ́mi ogun bàbá wa rẹ̀ àgò nkéré yín, ẹ dákun tó lẹ́ foríjì mi, ẹ dákun tó lọ́mọ bẹ̀yìn lórúkọ Ọlọ́run bá mo fi alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ mo fi bẹ̀yìn, ẹ foríjì mi, mi ò kéré yín. Sọ pé bàbá rẹ̀ àgò ló ń bá wí. Lọ sọ wípé bàbá rẹ̀ àgò ló ń bá wí. Bí kélé ọba gbé ẹ, ó rò pé bí ti tẹ́lẹ̀ ni, ẹsẹ̀ rẹ̀ ò ní balẹ̀ ẹlẹ̀. Tí wọ́n bá fi lè mú mi lórí ọ̀rọ̀ nǹkan tí mi ò ṣe tán, fi lè seize fóònù mi di sí i tí ń pé ká má gbé ọfọ́rọ̀ tó sí níjọ́ Jímọ̀ tó kọjá, èmi Zubairu Muhammed máa competition against ẹ, máa sì tún wá support àwọn Christians àtàwọn oníṣẹ́, máa wá support wọn lórí petition tí máa kọ. Tí àwọn náà bá kọ, máa guide wọn, máa support wọn, wọ́n gbé ẹ. Ń pọ̀ fẹ́ dógún lẹ́nu. Ìwọ ń bú Christian, ìwọ wá ń yin Ṣèyí Mákindé. Who are you fooling? No, ta ni wọ́n fool? Ó fẹ́ gbà lọ́wọ́ ọmọ Akálà. Ṣé àkọ́bí ọba Saudi Arabia lọ́mọ Akálà? Eh? Who are you fooling? Òun ń bú àwọn èèyàn anyhow pé wọ́n ń ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì. Ọjọ́ wá sọ pé Kìrìsìtẹ́nì Ògbómọ̀ṣọ́ ẹ dá o, ọwọ́ àròpá àwọn wá daft. I wonder, mo ń tẹ́ ń béèrè wò ní ṣé wọ́n kí n tó wọn kí ní ìtẹ̀ ń gbáwẹ̀. Like I said ní last year, nígbà tó bẹ́ síta tó ṣe last year, mo ní I doubt it tó bá gbáwẹ̀. Ìwọ̀nba lẹ́kún tó sún tó fẹ́ kí kámẹ́rà ògbé ọjọ́ sáré dìde kólùkọ́lẹ̀ àwọn tó yẹ́yìn padà rìn. Ó wá ń sọ fáwọn followers rẹ̀ nínú mọ́sálásí nínú àìnílàákàì. Ó wá ń fọn ìyáláyà bàbá ńlá bàbá nínú mọ́sálásí lórí múmbàrí. Ó tún wá ẹsẹ̀ wá sọ fún yín pé ẹni tó bá lọlé tó bá wo fídíò nǹkan mọ̀ record, ẹni tó bá lọlé tó bá wo fídíò tí ò bá sunkún. Ó tún fi èpèlé lórí fún pé kẹ́ lọ rí wo fídíò nǹkan mọ́ bó ń sunkún lẹ́yìn. Wọ́n wá lọ rí wo bí comment section ilẹ̀ wọn kan wá sọ pé, "Bàbá, bàbá, bàbá, bàbá ìmáàmù, I was crying when I was watching you." Wọ́n wá lọ pé kíní kíní yẹn kú sí, "I was crying." Ọjọ́ sí reserve omi ojú rẹ̀, torí tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ bá kú, náà má sì ti kú, kó tó lọ rí reserve ẹ̀pọ̀ lórí burúkú tó fẹ́ ṣe tọ́kàn rẹ̀ ọba àyẹ̀ tó yẹ pé yóò mú mi wá lójú ẹ̀. Ẹ wo depression tó bá lórí nǹkan tí èsè tiẹ̀, nǹkan ní nǹkan, òun wá ń kú lọ lórí ẹ̀. Àwa pariwo. Now, the big question I'm asking, including all the security officers tí wọ́n ń rán, tí wọ́n ń ṣe fake job lé ní Zubair Muhammed Taofik lé lórí nísìn, sówó ni wọn ò ná tó ní, àbíyàn ni wọn ò ná tó, àbágbára ni kò tó, tẹ́ ń fi ń gbé mi, tẹ́ ń fi rí mi sọ sílẹ̀? Àbí ẹ fẹ́ kọ fake allegations kan against mi tẹ́ ẹ̀ rí kọ́ yín náà tí wọ́n pẹ́ ò lè rí nǹkan, ẹ fẹ́ blackmail mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà yìí? Under blackmailing kankan tó bá jáde ní ìsìn, you people are in trouble, torí kò sí nǹkan tí AI ò lè ṣe. Ẹ lè jáde ní ìsìn, kẹ́ lọ rí mọ́ kó fọ́tò àwọn aṣẹ́wó kan lóòtẹ́ẹ̀lì kan, kẹ́ lọ mẹ́nìkan, kẹ́ lọ attach mọ́ AI ní kẹ́ mọ́ kó jáde. Fóònù mi ti wà lọ́wọ́ yín, ẹ sọ fáyé how it got there, because it has been there for almost 1.5 months or more. So why do you seize it? Ẹ dẹ̀ ní password rẹ̀, and then pè ń bá mi wọlé. Yes, and ọ́fíìsì ibi tí wọ́n gbé ti gba fóònù mi, wọ́n máa track fóònù. Yes. So ẹ wá wo ń tẹ́ ẹ lè ṣe pẹ̀lú mi, ẹ wá rí, ẹ wá gbé àfikán gbé mi. Eré tẹ́ ń sá náà ni pé tó bá di inú àwẹ̀, wàhálà ọbẹ̀ lẹ́bì kan, ẹ sọ pé lọ́ba níkà ni. I stay put. I know what I'm doing. I stay in Lagos. I didn't come home. Ìrọ̀lẹ́ ẹjọ́ tí mo dé, alẹ́ ẹjọ́ náà, kìí ṣe pé nìkan ló sọ fún mi Nínú ilé níbi tí mo gbé ti ń ṣe àdúrà ni mo ti ń gbọ́ bí Yunusa ti ń sọ wípé òun kúkú ti fẹ́ lọ, tí ì bá ṣe pé àwọn alágbájá, àwọn làkàṣègbè tán ní kò wọ́n dúró. I overheard everything. You have a very big loudspeaker. Òru láwà, mo wà níbi tí mo ti ń ṣàdúrà títí ni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. Alhaji Abdulrazak ilé kọ̀rọ̀, Ọlọ́run ní bàǹkan yín jẹ́. Wọ́n ti mọ̀ pé oúnjẹ mi ni. Alhaji Abdulgani ilé kọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé oúnjẹ mi ni. Má ti gbé gbogbo táìmù yẹn, wọ́n ṣe bí omi ni. Ibẹ̀ mo ti ń gbọ́ ogun tán ṣe níbi Lailatul Qadri wọn pátá. Kámọ́ tó wọ́n wí àwọn tọ́lọ̀ ní kí wọ́n wà níbẹ̀ náà táwọn náà rí tán gbé live tán tún wò. Ẹ padà fira yín pamọ́ ni. Kódà ẹ padà mọ́ lo loudspeaker mọ́. Eléyìí wá lọ rí mú loudspeaker ní mọ́sálásí ti jímọ̀ tó kọjá. Ẹ̀yìn èèyàn máa wo, ẹ wo àrífín to the last order. Wọ́n wá speaker yẹn wá kọjú sáàfin, kábíyèsí sì wà láàfin tí ń fi sọ gbogbo ń tẹ́gbọ́ tó sọ lórí múbàrí yẹn. Ẹ sì sọ pé kábíyèsí kọ́ ló ní mọ́sálásí. Ẹ wo ààfin, ẹ wo mọ́sálásí. Though you've lost that case, kò tó padà tó jáde mọ́. You want peace in the land. Òun dẹ̀ sọ ohun tó fẹ́ tó ń sọ yìí pé ẹ̀yin fẹ́ ṣe kíní kan lórí yídì, ẹ fẹ́ ṣe fence yídì, wọ́n jẹ́ kẹ́ ṣe fence yídì. Àbáṣìírí yín tó tú, ebi ilẹ̀ sọ jáde pé ní káwọn kan wá kọ́lé kéwú, àwọn kan wá kọ́ school. Pẹ̀lú ìmọ̀ ta ni? Ààrẹ mùsùlùmí wà lórí ìjókòó, Báṣọ̀run wà lórí ìjókòó, aṣojú wà lórí ìjókòó, Alhaji Abdulaziz Tamplani wà lórí ìjókòó, Alhaji Sanusi Waska wà lórí ìjókòó, bàbá wa tó ní ṣe wà nílẹ̀, àwọn àyímọ̀ wà lórí ìjókòó, irú àwa stakeholders sí náà wà lórí ìjókòó. So wọ́n fẹ́ ṣe nǹkan ní orí ilẹ̀ mùsùlùmí, ìwọ pẹ̀lú àwọn rádaràdà tẹ́ǹjọ kóra yín káàkiri, ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ ṣe nǹkan fún wa. Ẹ fẹ́ fìlú, ẹ fẹ́ lọ fi lọ rí mortgage kẹmọ gbó látọ̀dọ̀ àwọn èèyàn jáde kẹ́ pé tẹ́yìn ṣe nìyẹn. Oh God, oh boy, kó tó jáde school àwa ti mọ nǹkan tí ń ṣe láti Saudi. Kó tó jáde láti àwọn tí wọ́n ń gbé kiri, tó ń gbé kiri, tó ń fún olóyè kálẹ̀ káàkiri, they will be able to tell you wípé ká tó lọ rí béèrè Zubair Muhammed Taofik ní Jos nígbà ayé ìzára tó fi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àmọ́ bó ṣe fi ń kówó jọ. Alhaji Abdulaziz Yusuf wọ́n bẹ láyé. He is supposed to be the first imam fún Central Mosque Abuja. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Àwọn ní secretary Jama'atu Nasrul Islam láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi dìsìn. Wọ́n bẹ láyé, wọ́n bẹ ní Jos, ọlọ́rẹ̀ béèrè wò. Single handedly báyìí ni Alhaji Abdulaziz náà gbé imamship yẹn ni wọ́n gbé fún Musa Dan Masoro. Ilé Musa Dan Masoro kò jìnnà sí mọ́sálásí Owódùn ní Jos. May his soul rest in peace. Àwọn ni wọ́n single handedly náà mú náà gbé fún pé torí àlàáfíà, torí Yorùbá lè jẹ, Yorùbá ò lè jẹ, ń spread nígbà náà tó pé I could remember there was a meeting Jama'atu Nasrul Islam tán lọ ṣe ní Kaduna tí Alhaji Abdulaziz tó lead irun, Mahmoud Gumi wà ní jòkó. Ìgbà tó ṣe sálámọ̀ tán gbà wọ́n wò wájú báyìí tán rí wípé Alhaji Abdulaziz ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn Haúsá wọn fẹ́ mọ tún wọn kí ilẹ̀. Alhaji Abubakar Mahmoud Gumi ló gbá microphone, ló ní gbogbo ẹni tó bá tún ìrun tán kí lẹ́yìn Alhaji Abdulaziz, tó bá tún kí, Ọlọ́run nígbà rẹ̀. Ọlọ́run bá yẹ sọba tí ń discriminate. Alhaji Abdulaziz ń bẹ láyé. Tẹ́ ò bá lè lọ, just give him a call. Ní nǹkan tí mo sọ fún yìí, I'm a member of Nuruddin, I'm a member of Nurul Islam, I'm a member of Shababuddin, I'm a Din al-Haq, gbogbo wọn, I'm a member. That anything that has to do with religion, níbo ni wọ́n wà ń gbà náà? You of all people, wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan sórí ìdí, wọn ò jẹ́ kẹ́ ṣe. Àwọn tẹ́wọ́n jọ ń kóra yẹn jọ ẹ lọ́ba níkà fẹ́ talẹ̀, lọ́ba níkà ti ìpàràkò yìí, wọ́n ti fẹ́ talẹ̀, wọ́n ti gbé account jáde o. Tí kìí bá ṣe wípé bàbá tó bí mi tán ní kí n mọ̀ pé anybody lẹ́jọ́, ṣe rò pé mo gọ̀ ni? Ẹ̀yin èèyàn dákùtù ọlọ́, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó ń pè mí wípé you people are ready to support tó bá délẹ̀, that I should write petition against all these people. Bàbá mi náà bẹ̀ mí.
Pé ẹnìkan lèèyàn kọ wèrè fún. À ń sọ pé nǹkan tí wọ́n ń ṣe ọ̀dà bò làwa náà tó wá sọ pé a fẹ́ fi ṣe bẹ́ẹ̀. Wàláì, bàbá mi ni wọ́n ń bẹ̀ mí. Even ilé tèyí tí mo dé yìí, just níjẹrin, he called me láago 4 òru ni bàbá mi pè mí jókòó, ni wọ́n ń bẹ̀ mí, mo fẹ́ bẹ̀ ọ́ níṣẹ́ kan. Mo níṣẹ́ wo ni bàbá? Mo fẹ́ bẹ̀ ọ́ níṣẹ́ alágbàfọ̀. Mo lọ dáná, mo ti ṣetán. Mo ṣe ìpásọ wọn kan wà lẹ́tọ̀ọ́ dé pé wọ́n fẹ́ bá wọn fọ̀ ni. Nípa ní rárá, àgbàfọ̀ ọkàn rẹ ni mo fẹ́ kọ́ lórí fọ ọkàn rẹ. Sórí gbogbo táwọn àbúrò rẹ ṣe ṣe pátápátá, mi ò pé mi ò mọ, àmọ́ mo wá ẹ̀mí gígùn àtàláfíà fún ọ ni. Èyí tún wá gbọdọ̀ lajú mi lẹ̀ kí n fojú sunkún rẹ. Ní sùúrù tí mo ní mo fẹ́ kó ṣe pẹ̀lú gbogbo wọn, ní ẹ̀mí ìdáríjì pẹ̀lú gbogbo wọn. Gbogbo tó ló ṣẹlẹ̀ sí ẹ, mò ń gbọ́, mò ń rí, but mò ń ṣe tí wọ́n pé ká gbọ́ torí àlàáfíà rẹ ni. Àwọn tí ń yí ọ̀pọ̀lọpọ̀ kódà omi nínú wọn tí wọ́n tí kò ráyè jókòó ládùúgbò wọn tó ń bẹ̀ mí kí n bá bẹ̀bẹ̀ ládùúgbò pé káwọn èèyàn mójú kò lórí ọ̀rọ̀ rẹ̀, àwọn rí bí gbogbo tí nǹkan lọ. Wàláhì, wàláhì, wàláhì. Inú òfin jẹ́ kí n tí gbé anybody ìní fọlọ́pàá gbé yín. I won't do my own thing wrongly. I will do it on by law. Ìwọ wá ń sọ wípé àwọn kan lọ rí lùdí àpò pẹ̀lú Christian. You are not ashamed to tell the whole world wípé ìwọ ẹjọ́ lọ rèé jókòó, lọ rèé ṣínú pẹ̀lú Ṣèyí Mákindé. Ṣé Abdulaziz ló ń jẹ́ ni, àbí Muftahudeen, àbí Kamarudeen, àbí Imran? You are proudly saying it pé pẹ̀lú that's, is he not a Christian? Who are you fooling? Òun bú àwọn Christian, wọ́n sọ pé ó ti lọ jókòó pẹ̀lú Ṣèyí Mákindé, ti lọ rí jẹun. The same you lọ lọ sílé ẹ̀ Akálà tó ń ti lọ rí ṣe fìdáwà. The same you lọ lọ sílé Malam tó ń ti lọ rí lọ àlọ́ọ̀lẹ̀, tó ń ti lọ ganu sí kó tó di pọ́jọ́ náà ó pè wọ́n ń bú àwọn Christian. Ẹ̀ wọ́n sọ pé kábíyèsí lọ fẹ́ dà lúrú. Èmi Zubairu Muhammed Taofik sì ń kígbe ilé Ayílára, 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 Ayílára. Ok, orúkọ ta la fẹ́ wọ́n náà? Bàbá ńlá bàbá rẹ̀ wo la fẹ́ dákọ pẹ̀lú nǹkan tó sọ lórí múmbàrí pé àwọn bàbá ńlá bàbá ẹni, bàbá ńlá bàbá títí ẹ̀ wo la lè dákọ? Tó yẹ kó mo Ògbómọ̀ṣọ́ bá ní bàbá ńlá bàbá rẹ̀, àní pé bàbá ńlá bàbá rẹ̀. Tí wọ́n bá ní bàbá ní Ògbómọ̀ṣọ́, ìwọ lè dákọ bàbá ńlá, kò ní dá fún bàbá ńlá bàbá rẹ̀. Ìwọ ń dákọ pé bàbá ńlá bàbá ẹnìkan lórí múmbàrí. Tí wọ́n bá ní bàbá l'Ógbómọ̀ṣọ́, ṣé wọ́n lè bú bàbá ńlá bàbá ẹnìkan l'Ógbómọ̀ṣọ́? Kò ní dá fún bàbá ńlá bàbá rẹ̀. Pé bàbá ńlá bàbá rẹ̀ sanwó Ògbómọ̀ṣọ́ ló ṣe kí wọ́n mọ̀ fún bàbá ńlá bàbá. Àwọn olóṣì, àwọn náà sì tún fò, wọ́n sì tún fẹsẹ̀ lura wọn. Ẹ mo bá ṣe tán l'Ógbómọ̀ṣọ́ ni, bá ṣe kára wa kálẹ̀ káàkiri ní l'Ógbómọ̀ṣọ́ ni. Sẹ́nu pé nìkan lè bú ẹnìkan ní àwọn l'Ógbómọ̀ṣọ́ pé láti ibìkan sí ibìkan ká mọ́ kanra wa, a mọ̀ sọmọ kọ́kọ́, a mọ̀ bu bàbá ńlá bàbá lórí múmbàrí. Ta ni bàbá ńlá bàbá títí ẹ náà? Kò sì ní dá fún bàbá ńlá bàbá ẹni tó ṣerú rẹ̀ kalẹ̀ yìí. Olórí burúkú ẹ̀dá ni. Bẹ́ẹ̀ ni, àkọ́bí ṣẹ̀tán ló ṣe kalẹ̀. Ó rí gbogbo àwọn tó fara run wọn ni, gbogbo àwọn tó fara run Yunusa, ẹ̀ rí nǹkan tí ń ṣẹlẹ̀ sí wọn ni sẹ́yìn ò tí ẹ jẹ́ kí n analyze ẹ̀ fún yín kọjọ́ tó lọ. Ẹ wo bí tí ọ̀rọ̀ Saheed Shittu, ẹ padà rí bí tí ọ̀rọ̀ náà padà já sí nígbà tó fara rìn. Òun náà lọ fara rìn èèyàn bí irú tí ẹni kọ́ lọ rí béèrè pé kí ní ń ṣẹlẹ̀ láàrin Saheed Shittu pẹ̀lú Alfulani, tó jẹ́ pé òun ló kó wọn lọ sọ́dọ̀ mufti. Tẹ́ẹ̀sì rí fídíò tẹ́rí bí ṣe ń yẹ̀yẹ́ mufti, kọ́rọ̀ àṣírí tó ṣẹlẹ̀ láàrin mufti àti mùdírù yóò tó délẹ̀, ẹnu rẹ̀ láti kọ́kọ́ gbọ́ tó wọ́n ń padà lọ. Ìwọ òun tó bú bàbá lágége ṣé Adam, ó tún yẹ̀yẹ́ wọn, ó tún bú mùdírù pé ó tún gbé pampers jáde pé tí wọ́n máa lò nìyí, pé ìwọ ti rà kalẹ̀ kí wọ́n wá gbà. The same ìyún òun ni Alfulani tánjọ́ ń kóra wọn kiri pẹ̀lú Yunusa lọ́wọ́ kó wọn wá sọ́dọ̀ mufti. Ọjọ́ náà ni mo sọ pé yọ́ lẹ́yìn. Sọ wá lẹ́yìn àbí kò lẹ́yìn? Ó kọ̀rẹ́ tí jẹ́ ọ̀kan lọ́mọ. Ẹgbọ́n nǹkan tó sọ lórí bọ́n ṣe bú bàbá wa ṣe Adam. Ṣé òun gan náà penetrate tó bú bàbá wa Mùdírù, tí àwọn èyí wá dìde tó wá lọ rí dọ̀bálẹ̀ tán lọ rí bẹ́ẹ̀bẹ̀ orí burúkú fún? Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó bá rìn lórí stage yín, tó ẹgbẹ́ bá mingle pẹ̀lú yín, tí ò ní ṣe orí burúkú big time. Tí ò bá ti ṣẹlẹ̀, yóò padà ṣẹlẹ̀ tí gbogbo ayé ò rí. Now you finally show it to the whole world wípé you have been planted l'Ógbómọ̀ṣọ́ láti fẹ́ dá wàhálà ilẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ẹ dẹ̀ mọ̀ pé the fastest thing tẹ́ fi lè dá wàhálà ilẹ̀ nílẹ̀ Yorùbá is by religion. Kẹfẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, kẹfẹ́ attack ilẹ̀ fi attack bàbá wa Ghandi. Tí wọ́n bá bí ẹ̀dá kó pé Ghandi ló ń bá wí, tí wọ́n bá sì bí ẹ̀dá kó pé mi Zubairu Muhammed Taofik, Taofik Zubairu Muhammed Taofik, ìwọ ni mò ń bá wí. But ọ̀pá lówe ni, èmi ò ní pa tèmi lówe. Máa sọ fún ẹ, tí òwe bá jọ tẹni tíyàn bá lè sọ̀rọ̀, ẹ̀rùjà ní bá ní. Torí pé kí ni ọlọ́rẹ̀ pa lówe ló fi ní ká wá gbé mi. O wá mọ̀ páwọn ọlọ́pàá rẹ̀ ọlọ́rẹ̀ ṣiṣẹ́ jẹ́, torí nígbà tá a fẹ́ ṣe ìwé pé ká kúò ní police station, wọ́n ní ká lọ forúkọ rẹ̀ sí ni mo fi mọ̀ pé ìwọ lọ kọ petition. Ó tiẹ̀ kọ petition, ẹjọ́ jókòó lẹ́jọ́ sọ́lọ́rọ̀. Torí ẹ̀yin èèyàn, there is no petition given to me even at the police station. Mi ò fún mi petition kankan tí mo kà. I did not defend anything. I'm only defending what they are saying with their mouth. Níjọ́ ta fẹ́ parí ọ̀rọ̀ náà, ká lọ rí kọ ìwé tá fi settle bond, tá fi settle bond yẹn, wọ́n tó wá ní ká lọ forúkọ Yunusa sí, pé mi ò ní dárúkọ Yunusa mọ́. So what does that mean? Which means wípé wọ́n ṣiṣẹ́ owó ni. So Yunusa sọ pé wọ́n rán mi jáde. Lọ́rọ̀ ìbéèrè lọ́wọ́ wọn pé sánìkan ní rán mi kí n jáde ni. So mi ò gbó hajj bí tàwọn tèyí tẹ̀ ń lọ. No, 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 mi ò gbá èyí tó jẹ́ pé kó bá lù mọ́tò tí wọ́n dé bá ń lẹ̀, ẹ pín sọ́wọ́ àbúrò rẹ̀ mọ́. Wọ́n ní wọ́n ti tà á. Àwọn tó wà nílẹ̀ pẹ̀lú bàbá wa ìmọ̀mọ́ àná, àwọn tán pín tán láwọn jogún nìsín, àrí rẹ̀ mọ́, àrí mọ́. Èyí tán tún ṣe ń dígbà tẹ́ tún dé nìsín, àtúmọ̀bí tẹ́ tún lọ rèé là mọ́, a ò gbúrò rẹ̀ mọ́. Ẹ wá lẹ́yìn mú progress wá gbàlù, ẹ fẹ́ kọ́ àwọn èèyàn tó fẹ́ mọ́. Ṣé mọ́sálásí ò tí ì tó l'Ógbómọ̀ṣọ́? Àwọn tó bá wá sÓgbómọ̀ṣọ́ lẹ́nu ọjọ́ 3 yìí sí 4 yìí, as of the time kan fi ń bá yín sọ̀rọ̀ yìí nìsín, àwọn kan bẹ ní ààfin Ògbómọ̀ṣọ́ tí wọ́n yẹ àlàáfíà wọn wò tán, fún wọn lóògùn. Àwọn tọ́rọ̀ wọn tó bá jọ mọ́ operation, wọn fún wọn date tí wọ́n lọ operate fún wọn free of charge. Bàbá kábíyèsí ló ṣiṣẹ́ rẹ̀ wọ̀lú. Ẹ rírù yẹn ṣe, àfikán lọ rí mọ́ fún wọn lóúnjẹ expiring date kọ́mọ lọ rí jẹ ìjọ oúnjẹ tó ti kù nǹkan bí oṣù kan àbúṣù 2 tó expire. Wọ́n bá lè jọ, wọ́n rí kòkòrò ẹ̀jọ̀, tó wọ́n bá rí kòkòrò ẹ̀jọ̀, wọ́n jẹ́ bẹ́ẹ̀ náà nù. Ṣe lẹ́rí ṣe federal government tún ṣe tún lọ rí ẹ̀tún lọ rí lùdí àpò pẹ̀lú àwọn kan pé tó pàwọn náà níyàn lókè. Ẹ̀wọ̀n sáré pé kán mọ̀ yín, kán mọ̀ yín, kán mọ̀ yín, pé sódà táwọn èèyàn bá ṣe tán bá fẹ́ mọ gbà kọ́ mọ́ àmọ́ lè yín. We are not meant for that. So I'm telling you, kò sí ọmọ àlè kan tó bá wà pẹ̀lú rẹ̀ títí tí ẹ kò ní bá oníwọ̀n tó rán mi jáde. Mo tún ti jáde, kìí sí pé wọ́n rán mi. Ìwọ ìsopọ̀ ọmọ ẹni tó ń dàlú yìí rú, ó dẹ̀ sọ pé wà lórí iṣẹ́ àdúrà. Mo ń retí hútúbà rẹ tó ṣe ní yídì, yóò jáde sí mi. Bọ́ bá ti ṣe rí ni màá ṣe fífún ẹ lésì. Òótọ́ ọ̀lọ́gbọ́n mọ̀ sọ fún ẹ. Èmi tí mo kàn mọ̀ ní pé wọn ò bí ẹ dáa láti dápọ̀ mi pé mi ló ń bá wí. Èmi sọ bẹ́ẹ̀. So láwọn tó rán níta, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Àgbá òfìfo ni wọ́n. Ìwọ ní kí Christian kó má dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, àwọn Christian kan ló ń dààmú. Ṣé ó Christian ń dààmú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ṣé ọmọ tó gbé sáàrin àwọn èèyàn, ọmọ ọmọ tí yẹn tó yẹ pé gbogbo kìkì fúrọ̀ kìkì gbẹ́gbẹ́ ni asùmọ́nùdí, tó ń bọ́ sáàrin àwọn mùsùlùmí, tí ń gbé kámẹ́rà káàkiri nínú mọ́sálásí, ilẹ̀ mímọ́ bí irú eléyìí, tí ń wọnú rẹ̀, tí ń lọ, tí ń bọ̀ báṣubàṣubàṣu. Mùsùlùmí ni, Jamiu lórúkọ rẹ̀ jẹ́, àbí Abdullah, àbí Maliki. Wọ́n wá ní wọ́n bá wọn Christian ṣe, wọ́n bá wọn Christian ṣe lórí àbòsí, àbí Wọ́n wá sọ pé wọ́n lọ rí ṣe, wọ́n lọ ṣe tafsiri láàyè òòṣà sábàtà. Àbó lórí burúkú ọwọ́ ara rẹ̀ ti gbàgbé pé lọ́jọ́ náà lọ́n àbátá ń bẹ̀ náà ti endorse ẹ̀. Ó ti wá délẹ̀ òòṣà báyìí. Nígbà tó fi ń bẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ó ti gbàgbé pé bí tó pè nílé òòṣà tó lọ yẹn, ó ti gbàgbé pé bẹ́ẹ̀ ló ti lọ rèé ṣe, ló ti lọ rèé, ló ti mùbá àtọjọ́ ṣe pẹ̀lú àwọn mọ́gàjì gbogbo ilé lọ́balọ́ba, wípé gbogbo nǹkan bá ní kó ṣe nílùú ló fẹ́ ṣe tán láti ṣe nílùú, tó wọn apologize lọ́dọ̀ wọn nínú àbátá, kìí ṣe lòṣàǹgbà náà. Ó sì ti gbàgbé pé wọn náà ṣe, wọn náà ó ṣe tàwáf ní ilé òòṣà. Ok, ó ti túbá nísìn ní àbí? Ó ti túbá nísìn. Ibi tá ti produce ẹnìyẹn wà padà sẹ́yìn ló pò ṣe mọ́, wà tú dànù nípò fẹ́ ni pé lóòsà láti fẹ́ fún ẹni imam lọ́jọ́ náà lọ 5,000. Gbogbo àwọn tó tẹ̀lé wa agídí lẹ́fìrí ₦5,000 yẹn kójọ 5,000, agídí lẹ́fìrí 5,000 yẹn lẹ́fìrí èyàn wá tẹ́ kó bá bẹ́nìsì tẹ́ kó spọ̀ sápò tẹ́ ń gbà lọ́tún tẹ́ ń gbà lósì lára ń bẹ lọ́wọ́ bá kọ́ lọ́wọ́ bá kọ́ yọ kúrò lọ́wọ́ yín. 5,000 bẹ́ẹ̀ ṣe pọ̀ tóyún náà torí kójà náà torí 5,000 kó kalẹ̀. Wọ́n sa ilé ayélujára ní mẹ́sàn-án mẹ́wàá, orí ilé òwú torí pé òkè sọmọlé ayélujára dépò kó wà náwó fún wọn. Gbogbo àwọn tó ń kó jáde tán lórí kó sínú mọ́sálásí tó ń sọ́pọ̀ ń bá wọn ṣe àdúrà olóṣèlú tán kó kálẹ̀ káàkiri, eléwo nínú wọn ló jẹ́ mùsùlùmí nínú gbogbo wọn? Wọ́n wádìí wọ́n pé wọ́n lọ rí kò náà pẹ̀lú gíní wípé àwọn tán lọ sí mọ́sálásí wọn ò bẹ̀rù tán bá jóná wọ́n bẹ̀rẹ̀. Ok, mọ́sálásí as a ball in ball in the hole bó ti ṣe wáyẹn, ó ti gbàgbé pé lé òsà ni. Nígbà tó ìkẹ́ tó mọ̀ ìlú ìgan olè mọ̀tán rẹ̀ náà. Well, àánú rẹ̀ ò tẹ̀ ṣe mí, kò lè yà mí lẹ́nu torí pé mo ti sọ fáwọn èèyàn, àwọn èèyàn kan gbà ní pé tó bá ti bọ́ sórí microphone wàá máa sọ̀sọ́kù sọ̀rọ̀ ni, wàá máa fẹnu kọ́ lọ ni, most especially tó bá ti gbọ́ pé mo bá ti wà l'Ógbómọ̀ṣọ́. And for your information, mo rò pé mo lọ síbòmí ní òní kírun lẹ́yìn rẹ̀, ibi tó wà yẹn àti fídíò àti voice note tán bá ti ń play rẹ̀, àwọn tó ní kán máa record ẹ̀, tán bá ti ń play rẹ̀, mọ́ máa fowó mi lọ rí rà lọ́dọ̀ wọn. Òtún ti gbà yẹn àgbà mi. Àwọn engineers rẹ̀ tó ń lò tó jẹ́ pé báwọn sì ṣe engineer, bí wọ́n léèrè pé ṣé kútúbà rẹ̀ ṣé wọ́n ń ta àbí wọ́n èé ta, àtàwọn èyí tó rò pé ó ti sọ mọ́ pé ká má record mọ́, á rí voice note ẹ̀. Bọ́yẹ́ padà mọ́ pàkíní ẹ̀ náà ní tẹ́gbẹ́ mọ́ pa fóònù kẹ́ tó wọ mọ́sálásí. But do you know what? Ẹ ò lè escape ẹ̀. We still get you. We still get you. Ayé technology la wà. Àwọn tí wọ́n padà get you padà get you. There is nothing secrecy in Islam. Kò sí secrecy in Islam. So gbogbo ayé gbọ́dọ̀ mọ gbogbo tó bá tó máa ṣe. That is it. Mo fẹ́ bẹ̀ gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́, most especially the Christians. Ẹ dákun, a ò fẹ́ wàhálà nílùú wa. Ilẹ̀ bẹ̀tà sì ti ń gbẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá ní a ò fẹ́ wàhálà, bí kán mọ́ dọ̀tí ẹ̀sìn yẹn kọ́. Torí Islam sọ fún wa pé ká dẹ̀tí ẹ̀sìn ẹnì kankan. Kódà Ọlọ́run bá wọ́ọ̀nù wa, ẹ má bu Ọlọ́run ọba wọn o. Kò rí fáàsì Christianity nìkan o, gbogbo ẹ̀sìn ni. Ó ní ẹ má bu Ọlọ́run ọba wọn o, torí pé nígbà tán bá bú ti yín, ara yín lè kọ́. Ọlọ́run ti wọ́ọ̀nù. Àwọn òsì pé kẹ́ má defend ara yín. Come to the social media too. Take him to the laundry. Kẹ́ fọkọ́ mọ́ dáadáa. Ẹni tó bá ká lára kó wá sọ pé òun lọ sí court pẹ̀lú yín. I will be your number one witness wherever it may be. Pé lórí òdodo ni. Islamically, ya bọ́ nínú ìtàn nínú àwọn tó yẹ pé láàyè chọ́ọ̀chì wọn, wọ́n fi àyè lẹ̀ fáwọn mùsùlùmí kán kírun nígbà tí ogun ká wọn mọ́, níbi tó há wọn mọ́, wọ́n sì lo àyè. So wípé àjọṣepọ̀ kò sí yẹn, gbàgbé ẹ̀. We are the same thing. Kò sí nǹkan tó yẹ. Bàbá wẹ̀wẹ́ tí mo bá dọ́kadà dúró ní ìsinsìnyí, àwọn ọmọ ẹbí ẹlẹ́rìí pé sí Christian yẹn ni àbí Muslim kì í tó gùn ní tí ìṣẹ̀lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ dẹ̀ wá fọ́. Tábà ti rí àwọn báyìí ní jàlábí àbáyà tí lè ṣe sàlámù àlékún síra wa yóò dògùn àmọ́ ibi tó kúkú wà.
Sọ wà pẹ̀lú wọn ni àbọ̀ wà pẹ̀lú wọn ni? Why? A manage yẹn tó wá fẹ́ dá ti tẹ̀sìn ilẹ̀, wá fẹ́ gbé sẹ́nu ọ̀nà, kọ́ fẹ́ gbé sẹ́nu ọ̀nà kábíyèsí. Gbogbo àwọn tán lọ́rẹ́ tọrọ àgbọn, tán lọ́rẹ́ gba oògùn ọ̀fẹ́ níbẹ̀ yẹn, a rí ọ̀pọ̀lọpọ̀ tó jáwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀ náà. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ tó báwọn èèyàn yín ni wọ́n. Omi lọ́wọ́ ọdún yẹn nísìn, ṣé àwọn tó jẹ́ tí yóò ti mú nínú ẹ̀? What the hell are you? Who are you? Eléwo ló ń gúnyán fẹ́ tí ń sọ wọ́n pé títọ́ bí òṣòro? Wọ́n má jẹ́ kí n kúrọ́ tẹ̀ jẹ. Àwọn táwọn ò lè ṣe nílùú wọn tán fẹ́ máa gbé bọ̀lù wa, kò sírù nǹkan tán bá ní nínú owó. Wàláhì, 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 kò jámọ́ kankan lọ́dọ̀ Ọlọ́run tó fi sọ gbogbo wọn di lẹ́lẹ̀ láìpẹ́ lórí àbòsí ni wọ́n wà. I stood by the truth and bismillah ta'ala I will die by it. But kìí sí pé lórí ìrìnàjò yìí, ìrìnàjò yìí ò ní gbẹ̀mí mi. Wàláhì, gbogbo alábòsí àtàwọn tẹ̀ ń tó rán níṣẹ́ lábẹ́ wọn lágbàjọ wà, gbogbo yín náà lọ́ọ̀ tó àṣírí ló ti fi yín hàn wá. Àti gbogbo ẹni tẹ́ ń wo ààfin kálẹ̀ káàkiri, tẹ́ mọ́ kó sáàrin àwọn obìnrin káàkiri láàrin láàfin, àtàwọn obìnrin tó ń rán sáwọn àwọn obìnrin ẹgbẹ́ wọn káàkiri kán mọ́ kẹnu bọ̀rẹ̀ láàrin kìíní, gbogbo yín lọ́lọ́run ti tó àṣírí yín lèmi lọ. Mi ò sí l'Ógbómọ̀ṣọ́, gbogbo yín pátápátá báyìí láṣírí yín ti wà lọ́wọ́ mi. Omi tẹ́mọ̀ respect, tẹ́mọ̀ pé èèyàn rí kan lẹ́yìn pé mùsùlùmí ni wọ́n tún fún wọn lóyè ẹ̀sìn wọn tó ń jẹ, wọ́n sì dìde, wọ́n lórí bọ́ síbi kan. Obìnrin lóbi, obìnrin obìnrin lórí jókòó sí lọ tí wọ́n jọ lórí mọ́ mọ́tì, wọ́n lórí mọ́ pàdé club, wọ́n lórí mọ́ mutí, wọ́n sì rò pé àwọn náà ṣe Islam. Wọ́n sì wọ́n wọ́n ìyá kìíní kan, wọ́n mọ̀ pé wọ́n pọ̀ bá náà ju ìkàlẹ̀. Ẹ wo, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín. Ní tí mò ń fi ń bò yín láṣẹ díẹ̀ díẹ̀ báyìí ni pé torí pé àwọn èèyàn rí yín wípé kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé ìwà pẹ̀lú wa, bẹ́ẹ̀ sí pẹ̀lú wa ni àwa sì ti mọ̀ pé ẹ̀ sí pẹ̀lú wa, torí ẹ̀ sí pẹ̀lú kábíyèsí. Alábòsí ni yín. Ẹ lọ rí wà very, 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 very careful. I will, wàláhì, èmi Zubairu Muhammed Taofeek, máa bọ́ yín lẹ̀ báyìí ni, máa tú yín lẹ̀ báyìí fáyé ni. I don't bloody care, I don't give a damn. Màá mọ̀ ṣe ni pẹ̀lú evidence. Bí social media láwà, ẹ mọ̀, màá mọ̀ mú jáde fún yín pẹ̀lú evidence. Evidence mi ni, evidence mi ni. That is it. Sincerely speaking, Yunusa, you are gone. In tí ó mú ẹ tó fi ní gbélú Ògbómọ̀ṣọ́, èmi number one ni nínú rẹ̀. Iye numbers tó kù yóò tó tẹ̀lé. Ó ti pẹ́ tí mo ti fẹ́ mọ kákínì yẹn fáwọn ayé. Ojoojúmọ́ ló mọ gbé àwọn characters, different type of characters jáde ní fi ń jẹ́ fún mi ní content. The beauty of it ni pé àwọn ààrẹ fún mi láwọn content nǹkan tó mọ̀ sọ̀rọ̀ ilé lórí. Yes, and gbogbo yín tẹ́ bá rò pé it's because he's making money on it, ẹ dákun, yín náà gbìyànjú kẹ́ lórí ṣe YouTube, kẹ́ wá dúró owó tí Taofeek Muhammed Taofeek ní. Ṣé kò wọ ẹ̀yin kan dáadọ́ wọ ẹ̀yin náà ni mo ṣe ń rówó ìsìnkú ẹ̀kẹ́ yẹn náà tún máa rówó kẹ́ ti ra mọ́tò, mo ṣe kó mọ́tò jọ ni. Ọkàn mi balẹ̀ torí pé mo gbà fọ́lọ́run. Ẹ wá fi rí pé tí mò ń sọ lórí platform yìí ló jẹ́ kọ́kàn mi ó balẹ̀. Ẹ̀yin náà sọ́nà kẹ́ tí pín èmi ọmọ tèmi náà nìyẹn. Bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lórí YouTube, kẹ́ bẹ̀rẹ̀ sí máa pawó, kẹ́ bẹ̀rẹ̀ sí máa flow rẹ̀ káàkiri, kẹ́ fi máa ná lórí àwọn èèyàn. Contentment ni mo ń gbé kálẹ̀ káàkiri and I remain steadfast lórí ọ̀rọ̀ ìlú mi. Rí pé mo gbọ́dọ̀ dúró ṣinṣin. Àwọn bàbá ńlá bàbá títí mi jagun fúlù yìí láti pé kí ìlú yìí kò dúró lódìdí. So àwọ̀ ọmọ ọmọ wọn sì gbọ́dọ̀ rí nǹkan tó fẹ́ ṣàkóbá fún ìlú yìí. Wàláhì tàláhì, sọ díẹ̀ lóru tẹ́rí tí ń jáde lára Yunusa yẹn kó tó mọ sẹ́rí yá ayò yá kẹ́yìn tó ní kẹ́ lọ́rí ṣe òun ń bá yín ṣàdúrà kẹ́mi irú àwà yìí ogun ni. Ẹ̀wọ̀n jẹ́ ẹ̀ sọ fún pé ṣé lórí tòun ní ó ti kọ́kọ́ lọ ẹ̀wọ̀n yín, sọ fún pé ó ti fọ́ sí pé ibi tọ́rọ̀ wọn padà já sínú pé ẹ̀wọ̀n ni. Àwọn ibi tán gbẹ́ran lọ lórí Muhammed Taofeek, wọ́n ti sọ wọn pé kán gbẹ́ran wọn padà, tó ẹni tó bá dù yóò bá lọ. Ẹbí léèrè pé kó búra lórí múmbàrí tí ó bá ṣẹlẹ̀. Ẹ pé kó búra náà tí ó bá ṣẹlẹ̀. Tí mo bá sì lọ lè wọlé aláwo kan torí títí kí n má kíje, tí mo bá lọ wọlé aláwo kan torí títí kí n má kíje, tí mo bá lọ wọlé aláwo kan torí títí kí n má kíje, ẹ̀ẹ̀mẹ́rin tẹ́ ń bá dìrùn ní àkàndá ni mí, wàláhì, àti kéwú àti ìwé àti gbogbo ìrírí ayé tí mo ṣe lọ, given to me by Almighty Allah. Allah ìjọ táwọn ọlọ́pàá yẹn mú mi lọ́wọ́ pé kí ni qualification ni, mo ní grace of God. Ó yà wọ́n lẹ́nu pé mo ní grace of God bí báwo? Mo ní bẹ́ẹ̀ ni, all this thing I'm saying from the Almighty Allah.
I'm not ashamed of telling you that I did not go to school, but I built up myself. But now I've been reading some things online. I can give you up to six certificates mo ti rí online lórí ìrírí ayé, lórí ẹ̀kọ́ ilé ayé, bó la ṣe ṣe in terms of health, in terms of this telecommunications, nǹkan kan, community development, solution journalism, gbogbo rẹ̀ mo ti kọ́ gbogbo rẹ̀, multi-level marketing, business admin, gbogbo rẹ̀ mo ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ online. Mo fi ń wind up time ní tí àsìkò yìí gbé wá nù, táyé gbé wá ní ìsìn, àsìkò gbọ́dọ̀ belong. Kì í ṣe bí tó gbogbo àwọn bàbá títí tí wọ́n ti lò máyé tẹ́ pé àwọn gan náà wọ́n ti ru ọpọlọ páwọn lè ro nǹkan mìíràn kalẹ̀. Tí wọ́n bá rí nǹkan mìíràn tó bá trigger mi, wọ́n bá kà á, ẹ béèrè lọ́wọ́ ọmọ ni màá ti sáré send ẹ̀ sí, Why not you read this? Kí ló feel pẹ̀lú kíni àtúnjọ fún mi tómi tó torí tí ayé ń lọ." Bloody idiots, you just think that everybody is like you. Be careful. Ẹ̀yin tó ń rán níṣẹ́, most especially ẹ̀yin obìnrin yẹn, you should be very careful. You should be very careful, torí pé by the time wọ́n bá fẹ́ máa mú orúkọ àwọn tí mo mú jáde mọ́, ẹ mọ́jọ kó yà ẹ́ lẹ́nu pé I will bring out your name. Yóò dẹ̀ take me time kẹ́ tó lè defend orúkọ yẹn, torí pé ẹ ò dáa láti ilẹ̀ wa, foundation yẹn ò dáa. Ẹ kàn trigger ní ẹ̀rẹ̀ páwọn èèyàn mọ̀ tú jáde, tẹ́lẹ̀ yọ ọmọ sọ̀tiẹ̀, tẹ́lẹ̀ yọ ọmọ sọ̀tiẹ̀. Be careful, be careful, be careful. Mo ń sọ o, àwọn tó bá mọ̀ mí dáadáa tí mo mọ̀ pé mo ti mọ̀ sọ àsọlẹ̀ o. Mo ń sọ o, torí nígbà tọ́rọ̀ Yunus ó tilẹ̀, mo sọ fún gbogbo yín nígbà náà, mo ní season film ni o, mo ní season film ni o. Ẹni tó bá lẹ́mìí ló lè wọ́ o. I'm still alive and busy night I will continue to be until when my time comes. Yunusa, I'm coming back for you. O ti ní wọ́n ràn mí jáde, wọ́n ràn mí jáde, mo rán ra mi. I will still study more of that your tape. Mo ti wo dáadáa, mo tún fẹ́ wo more of it and I will give you an answer, torí wọn náà sọ pé òun retí èsì. I'm out for you and I will give you that answer.